Tí ó fi hàn wípé irú ẹni yìí ó ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ìdí ẹ̀ tí Jésù Bíbélì fi pè ní èso, ìyẹn ní ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22. Ìdí ẹ̀ tí Bíbélì fi pè ní èso òun ni wípé èso ní ìfarahàn ìṣẹ̀dá igi. Ìyẹn ni pé èso ló máa ń jẹ́ ká mọ irú igi tí igi kan pàtó jẹ́.
Àmì tí Ọlọ́run fi sí wa lára òun ni wípé ó fún wa ní ẹ̀mí rẹ̀.
Yóò tiẹ̀ ní àwọn nǹkan tó jẹ́ wípé ó lè máa gba àyàn níyànjú láti rìn ní ọ̀nà tó jẹ́ wípé àwa náà rò pé ọ̀nà Ọlọ́run lélẹ́yìí. Pé nǹkan tó wà lọ́kàn ẹni yẹn yìí ló ń sọ yìí. Wípé a jẹ́ pé ẹni yẹn bóyá ó ní èròǹgbà láti ṣe nǹkan yẹn. Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ kí á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, àgbé orúkọ yín ga. A yìn yín lógo lọ́pọ̀lọpọ̀ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa o. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín, àánú yín tí ẹ fi gbà wá. A dúpẹ́ nítorí pé ẹ pè wá ní ọmọ yín. A dúpẹ́ nítorí pé àǹfààní pàtàkì la ní láti gbàdúrà sí yín àti láti retí ìdáhùn àdúrà. Olúwa dúpẹ́ lọ́wọ́ yín. Olúwa gbàdúrà pé bá a ṣe ń lọ náà ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, ẹ ṣí wa ní òye, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa yékéyéké, ẹ jẹ́ kí ìfẹ́ yín kí ó gbòòrò lọ́kàn wa, kí ó kalẹ̀ nínú ayé wa, kí ó rinlẹ̀ nínú ayé wa, ká lè rìn nínú èròǹgbà yín fún ayé wa. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti ń ṣe. Òun náà ní nípa ìfẹ́ sí ọmọnìkejì. Ìfẹ́ sí ọmọnìkejì. Nǹkan tá a fẹ́ bára wa sọ lénìí nínú ìfẹ́ sí ọmọnìkejì, ó ní ọ̀rọ̀ nípa ṣíṣe ìtọ́jú àwọn ẹlòmíràn tàbí ọ̀rọ̀ nípa ìfifúnni. Ìfifúnni. A ó rí ìdí ẹ̀ tá a fi ń sọ ilé màá fi hàn wá. Tá bá wo ẹsẹ̀ Bíbélì tí ọ̀pọ̀lọpọ̀ wa mọ̀ dáadáa yẹn, ìyẹn ní Jòhánù orí 3 ẹsẹ̀ 16. Ara nǹkan tó jẹ́ ká mọ̀ òun ni wípé ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà, kí ni nǹkan tí Ọlọ́run ní sí ènìyàn? Ó ní ìfẹ́ àbí ìfẹ́. Ṣùgbọ́n nǹkan kan tó wà nípa ìfẹ́ ó ní wípé ṣé ẹ mọ̀ yìí pé ọkàn ni ìfẹ́ ń gbé. Ìyẹn ni pé ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé tá bá tiẹ̀ ń sọ nípa ìfẹ́, a ó rí i pé nǹkan tí wọ́n fi máa ń ṣe àpèjúwe ìfẹ́, òun náà ni kí ni o, òun náà ni ọkàn. Ọkàn. Wọ́n á ya àwòrán ọkàn láti lè sọ fún wa wípé inú ọkàn ènìyàn ni ìfẹ́ ń gbé. Ibẹ̀ ni ìfẹ́ ń gbé. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run, torí pé Ọlọ́run dá wa ní àwòrán ara ẹ̀. Nítorí náà, nígbà tó Ọlọ́run fẹ́ wa, níbo ni ìfẹ́ yẹn wà? Nínú ọkàn rẹ̀. Ìyẹn ni pé ó fẹ́ wa tọkàntọkàn, láti ọkàn rẹ̀ ni ìfẹ́ yẹn ti wá. Nítorí náà, nínú ẹsẹ̀ yẹn tó sọ pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, Ọlọ́run fẹ́ wa, ìfẹ́ nítòótọ́ láti inú ọkàn ló ní sí wa. Ṣùgbọ́n tó bá yẹ pé ibẹ̀ yẹn, ibi tí ibi gbólóhùn yẹn, òun ni ẹsẹ̀ yẹn parí sí, a ó rí i pé a ní mọ rírì ìfẹ́ tí ó fẹ́ wa. Nítorí náà, ìgbésẹ̀ kìíní tọ́lọ́run gbé látàrí wípé ó fẹ́ wa tọkàntọkàn, ó ní kí ni o, ó ní ìfifúnni, ìfifúnni, ìfifúnni. Ìyẹn ni pé ó sọ pé ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fúnni. Ṣùgbọ́n ó ti kọ́kọ́ sọ nípa ìfẹ́ gẹ́gẹ́ bí nǹkan tó tì í, nǹkan tó gbé lẹ́yìn láti ṣe kí ni o, láti fifúnni. Nítorí pé ìfifúnni lè wà láìsí ìfẹ́. Àwọn èèyàn wà tó jẹ́ pé wọ́n ń fi fún ẹlòmíràn. A ó rí i pé ní ayé òde òní tó jẹ́ pé pàápàá jùlọ tó jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wà lórí ayélujára tó sì jẹ́ pé wọ́n máa ń fi oríṣiríṣi nǹkan tán bá ń ṣe, wọ́n máa ń gbé sórí ayélujára. Ẹ ó rí ẹlòmíì tó yẹ pé á lọ fi nǹkan fún àwọn èèyàn, bóyá nígbà ọdún ni o, wọ́n lọ pín oúnjẹ, wọ́n lọ pín aṣọ tàbí fún àwọn tí ò bá ní, wọ́n á gbé kámẹ́rà lọ síbẹ̀, wọ́n á gbé fóònù wọn, wọ́n á rìkọ́ọ̀dù ẹ̀, wọ́n á fi hàn aráyé, ǹjẹ́ rí báyìí o, nǹkan tá à ń ṣe leléyìí o, ẹ̀rí pa à ń tọ́jú aláìní o. Bẹ́ẹ̀ náà làwọn èèyàn máa sọ pé ẹ ṣeun o, ìgbà míì wà tó tẹ̀ jẹ́ pé ó lè pé ìránṣẹ́ Ọlọ́run lẹ́ni tó ń ṣe. Táwọn èèyàn máa sọ pé ẹ ṣe sáà, bó ṣe yẹ kó rí leléyìí, ṣé gbogbo pásítọ̀ pátápátá, nǹkan tó yẹ kí wọ́n máa ṣe leléyìí, èèyàn Ọlọ́run ní lóòótọ́. Nǹkan tán fẹ́ gbọ́ nìyẹn. Ẹ rí i pé ní irú nǹkan báyẹn, Jésù sọ fún wa, ó ní pé ẹni tó bá rí bẹ́ẹ̀, ó ti gba èrè rẹ̀. Ṣé báwọn èèyàn ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀ yẹn, èrè tí ó gbà nìyẹn. Ìyẹn ni pé irú ẹ̀ nǹkan bẹ́ẹ̀ kò ní, irú ẹni bẹ́ẹ̀ ò tún ní gbèrè lọ́dọ̀ Ọlọ́run mọ́, nítorí wípé èèyàn ti fún un ní èrè rẹ̀, ó ti gba ìyìn látọ̀dọ̀ àwọn ènìyàn. Ọlọ́run ó sì máa wò wípé ṣé bí ó ti gba èrè ẹ̀. Nítorí náà irú nǹkan bẹ́ẹ̀ ò lérè lọ́dọ̀ Ọlọ́run. Mi ò sọ wípé tẹ̀yàn bá ti ṣe wípé ẹ̀ṣẹ̀ ni o. Ẹ jẹ́ ń tọ́ka sí ibi tí mò ń gbìyànjú láti ṣàlàyé. Ẹ jẹ́ wo ìwé Matthew.
Ẹ já wo ìwé Mátíù orí 6. Ìwé Mátíù orí 6, torí Jésù ló jẹ́ ká mọ̀ nǹkan tí mò ń sọ yìí nínú ìwé Mátíù orí 6. Tá bá kà láti, ẹ jẹ́ kà láti ẹsẹ̀ 1. Ó sọ fún wa báyìí, ó ní wípé ẹ kíyèsára kí ẹ má ṣe ìtọrẹ àánú yín níwájú ènìyàn kí a bàa lè rí yín. Bí ó bá rí bẹ́ẹ̀, ẹ̀yin kò lí èrè lọ́dọ̀ bàbá yín tí ń bẹ lé ọ̀run. A ó rí i pé nǹkan tí Jésù sọ ń bẹ̀ yẹn, nǹkan tó sọ ń bẹ̀ yẹn, ó ní wípé ó ní pé ká má ṣe ìtọrẹ àánú níwájú ènìyàn kí a bàa lè rí yín. Tá a bá ṣọ́ra lórí gbólóhùn yẹn, nǹkan tá a rò ní pé Jésù sọ wípé ẹ̀ṣẹ̀ ni tí a bá ń ṣe ìtọrẹ àánú níwájú àwọn ènìyàn kí wọ́n lè rí, táwọn èèyàn bá ti rí wa wípé à ń ṣe ìtọrẹ àánú níwájú wọn, a jẹ́ wípé ẹ̀ṣẹ̀ ni. Kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn rárá. Ìdí ẹ̀ tí mo fi sọ pé kò ń ṣe nǹkan tí Jésù ń sọ nìyẹn, ẹ wo gbólóhùn yẹn dáadáa. Nǹkan tí Jésù ń sọ, ó ní èròǹgbà wa nípa wípé àwọn èèyàn rí wa yẹn. Ṣé mọ̀ wípé táwọn èèyàn bá rí wa, tó yẹ pé kò ń ṣe pé a fẹ́ káwọn èèyàn ó rí wa, tó yẹ pé èròǹgbà wa kò ń ṣe nǹkan tá a ní lọ́kàn, kò ń ṣe wípé a fẹ́ káwọn èèyàn ó rí wa kí wọ́n ó lè yìn wá wípé nǹkan tá a ṣe dára, ìyẹn kò ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀. Ṣùgbọ́n tó bá yẹ pé ìdí ẹ̀ tá a fi jẹ́ káwọn èèyàn ó rí wa, òun ni wípé a fẹ́ rí wípé kí wọ́n ó rí wa gẹ́gẹ́ bí ẹni tó ń ṣètọrẹ àánú, kí wọ́n sì yìn wá. Tó bá yẹ pé èròǹgbà wa nìyẹn, ìyẹn ni ẹ̀ṣẹ̀. Nítorí náà nǹkan tí Jésù ń sọ wípé ká ṣọ́ra fún, òun ni èròǹgbà ọkàn wa, nǹkan tó fà á tá a fi gbé nǹkan yẹn sórí ayélujára. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ ni láti gbé nǹkan yẹn sórí ayélujára, ṣùgbọ́n kí ni nǹkan tó fà á tá a fi gbé? Tó bá yẹ pé nǹkan tó fà á òun ni wípé kí a bà á lè rí yín, kí a bà á lè, ìyẹn ni pé ó ń sọ nípa intention, kí a bà á lè san nǹkan kan báyìí báyìí. Intention, nǹkan tó wà lọ́kàn wa, ìdí ẹ̀ tá a fi ṣe nǹkan tá a ṣe. Ó sọ wípé tó bá jẹ́ pé ìdí ẹ̀ tá a fi ṣe nìyẹn, ó sọ wípé a ní èrè lọ́dọ̀ bàbá. Nítorí náà téèyàn bá ṣe nǹkan ní ìsìn, tó bá ṣètọ́jú aláìní, tó bá gbé sórí ayélujára, ṣùgbọ́n tó yẹ pé kò ń ṣe èròǹgbà rẹ̀ ní kí àwọn èèyàn ó lè yìn ín, tó bá yẹ pé kò ń ṣe èròǹgbà rẹ̀ nìyẹn, ìyẹn kò sí nǹkan kan bẹ́ẹ̀. Nítorí náà èròǹgbà ọkàn wa ó ṣe pàtàkì, ó ṣe pàtàkì lọ́pọ̀lọpọ̀. Kí ló mú wa lọ sínú yẹn? À ń sọ fún wa wípé nínú ìfẹ́ tá a rí nínú Ọlọ́run, torí à ń lo Ọlọ́run láti ṣàwòkọ́ṣe, ìgbésẹ̀ kìíní tí Ọlọ́run gbé látàrí ìfẹ́ tó fi fún wa, òun ni kí ni o? Ìfifúnni. Ìfifúnni. Nítorí náà ló fi jẹ́ wípé ìfifúnni ló fi ṣe pàtàkì. Ìfifúnni ó ní í ṣe pẹ̀lú ìṣíṣe ìtọ́jú àwọn ènìyàn, ó ní í ṣe pẹ̀lú ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn ènìyàn, ó ní í ṣe pẹ̀lú ṣíṣe ìtọrẹ àánú náà fún àwọn aláìní. Ara ìfifúnni ni. Ẹlòmíràn sọ wípé ṣe rí gbogbo nǹkan tẹ́ ń sọ yìí, èmi gan ẹni tó yẹ kí wọ́n ó ṣètọrẹ àánú fún lèmi gan, ipò ẹni tó yẹ kí wọ́n sì ń tọrẹ àánú fún lèmi náà wà. Ṣùgbọ́n a mọ̀ wípé kò ń ṣe gbogbo wa la ní bákan náà, ìka ò dọ́gba, gbogbo wa la mọ̀ yẹn. Ṣùgbọ́n ìgbà míì wà tó jẹ́ wípé ọ̀rọ̀ ìfifúnni kò ní í ṣe pẹ̀lú pé èèyàn ní lọ́pọ̀lọpọ̀, ó ní í ṣe pẹ̀lú ìhùwàsí ẹni yẹn àti nǹkan tí a ní lọ́kàn, bóyá a ní ìfẹ́ Ọlọ́run lọ́kàn. Nǹkan tó ní í ṣe pẹ̀lú nìyẹn. Ẹ̀rẹ̀ lómi tó jẹ́ pé nínú kékeré tó bá ní, nínú kíún báyìí tó bá ní, á sì ran ẹlòmíì lọ́wọ́. Á sì rẹ ẹni tó jẹ́ wípé ó ní pípọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀, ṣùgbọ́n àti fífúnni bí wọ́n máa ń ṣe ẹlòmíì tó jẹ́ pé onígbàgbọ́ gan ni wọ́n, ẹ rò pé bóyá ẹ̀mí kan, ẹ̀mí ahun yọ wọ́n lẹ́nu ni, nítorí wípé àti fífúnni, bí ìgbà tán bá sọ wípé kí wọ́n á donate kidney ni láti fi ₦100 sílẹ̀, nítorí pé irú ẹni bẹ́ẹ̀ bí ìgbà pé ẹ̀mí ahun ó jẹ wọ́n lógún ni. Ìgbà míì wà tó jẹ́ pé mo ti gbọ́ tẹ́lòmíì ò sọ̀rọ̀ báyìí, a sì máa ṣe ń bìgbà kan wípé bí ìgbà pé kí n lè sòótọ́ fún wọn wípé arákùnrin, ẹ̀mí kan ń bọ̀ tó ń bẹ ẹ jà o. Torí pé mo rí èèyàn kan tó sọ fún mi, tó jẹ́ pé ó sọ fún mi nípa nǹkan tó ṣẹlẹ̀ sí, tó jẹ́ pé Ọlọ́run bùkún gan lẹ́nu iṣẹ́, tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní gbéga, tó jẹ́ pé ó bẹ̀rẹ̀ sí ní owó. Ó sọ ẹnu ara ẹ̀ ló fi sọ fún mi nípa iye tó tiẹ̀ jẹ́ pé ó wọ owó òun gan.
Ṣùgbọ́n ẹni yìí, mo mọ bó ṣe ṣòro fún un tó láti fi ₦1,000 sílẹ̀. Ká pé bóyá ẹnìkan wà tó tẹ̀ pé ó yẹ ká ràn lọ́wọ́, tó jẹ́ pé á dàbí pé wọ́n fẹ́ fa irun tu lára ẹ̀ ni. Irú ẹni bẹ́ẹ̀ ó gbọ́dọ̀ tẹ̀tí sí ọ̀rọ̀ Ọlọ́run kí ọ̀rọ̀ Ọlọ́run ó yí padà, kó gba ọ̀rọ̀ Ọlọ́run láàyè láti yí òun padà láti inú, débi wípé yóò lè rìn nínú ìfẹ́ sí Ọlọ́run. Ṣe rìn pé nínú àwọn ẹ̀kọ́ tó kọjá mo sọ fún wa wípé kò sí nǹkan tó ń jẹ́ pé èèyàn fẹ́ Ọlọ́run tí ò bá fẹ́ ọmọnìkejì ẹ̀. Ìyẹn ni wípé ìfifúnni yẹn ohun gangan ni ìfarahàn ìfẹ́. Tá bá padà sí ẹsẹ̀ yẹn, Jòhánù orí 3 ẹsẹ̀ 16 yẹn tó sọ wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà aráyé ò lè mọ̀ pọ̀ Ọlọ́run fẹ́ wọn tí Ọlọ́run ò bá ṣe nǹkan kan nípa ìfẹ́ tó ní lọ́kàn. Nítorí náà kí ni nǹkan tọ́lọ́run ní lọ́kàn? Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kí ni nǹkan tó ṣe? Kí ni ìgbésẹ̀ tó ṣe láti fi ìfẹ́ yẹn hàn fún aráyé? Ó fi ọmọ bíbí rẹ̀ nìkan ṣoṣo fún ni. Nítorí náà ẹnikẹ́ni tó bá ní ìfẹ́ ẹlòmíràn lọ́kàn, ó gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ tí ẹni yẹn ó fi mọ̀ wípé lóòótọ́ ló fẹ́ mi. Ìgbésẹ̀ tí Bíbélì sì sọ fún wa ni pé nípa ìṣoore, nípa ìṣoore. Bíbélì tiẹ̀ jẹ́ ká mọ̀ gan wípé ẹnikẹ́ni tó bá ti gba Kristi lólúwa àti olùgbàlà ẹ̀, sẹ́yìn pé nǹkan kan wà tí Bíbélì ń pè ní èso ẹ̀mí. Èso ẹ̀mí ó túmọ̀ sí wípé àwọn ìfarahàn tí ó fi hàn wípé irú ẹni yìí ó ti gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Ṣé ẹ mọ̀ wípé ìdí ẹ̀ tí Bíbélì fi pè ní èso, ìyẹn ní ìwé Gálátíà orí 5 ẹsẹ̀ 22. Ìdí ẹ̀ tí Bíbélì fi pè ní èso òun ni wípé èso ní ìfarahàn ìṣẹ̀dá igi. Ìyẹn ni pé èso ló máa ń jẹ́ ká mọ irú igi tí igi kan pàtó jẹ́. Nítorí náà ìdí ẹ̀ yẹn tó fi jẹ́ pé èso ni wọ́n fi máa ń ṣàpèjúwe igi. Ní ìsìn tí wọ́n máa sọ pé irú igi wo ni? A sọ pé igi ọsàn, nítorí pé ọsàn ni èso tó wà lórí ẹ̀. Irú igi wo ni? Igi àgbálùmọ̀, nítorí pé àgbálùmọ̀ ni èso tó wà lórí ẹ̀. Nítorí náà èso la fi máa ń ṣàpèjúwe igi. Jésù náà sọ wọ́n ní pé nípa èso wọn lẹ ó fi mọ̀ wọ́n. Nítorí náà ǹjẹ́ wàá mọ̀ wípé nínú èso tí ó sọ tí Bíbélì sọ pé a ó fi mọ onígbàgbọ́, ìṣoore wà ńbẹ̀. Ẹ já lọ síbẹ̀, ìwé Galatia orí 5. Ìwé Galatia orí 5. Ẹ já wo ẹsẹ̀ 22, ẹsẹ̀ 22. Ó ní pé ṣùgbọ́n èso ẹ̀mí ní ìfẹ́, ayọ̀, àlàáfíà, ìpamọ́ra, ìwà pẹ̀lẹ́, ìṣoore. Kéèyàn máa ṣe oore, ìṣoore wà ńbẹ̀. Hallelujah. Nítorí náà ara ìfarahàn wípé a mọ Ọlọ́run, a ní ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ó ní ìfifúnni jẹ́. Ẹ já padà sínú ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́. Àwọn nǹkan kan wà níbẹ̀ tí mo fẹ́ ká mọ̀. A sọ pé ṣíṣe ìtọ́jú arákùnrin wa, pàápàá jùlọ ẹni tó nílò ohun tí a ní láti fi fúnni, jẹ́ ọ̀kan nínú ohun tó ṣe pàtàkì jùlọ láti fi ìfẹ́ hàn. A wá sọ nǹkan kan fún wa nípa nǹkan tí Jacob sọ, ìyẹn ni James, Jacob. Ẹ já lọ sínú ìwé Jacob orí 1, Jacob orí 1 ẹsẹ̀ 27, ìyẹn ní ẹsẹ̀ 27. Ó ní ìsìn mímọ́ àti àìléèrí níwájú Ọlọ́run àti Baba lí èyí, láti máa bójútó àwọn aláìní baba àti àwọn opó nínú ìpọ́njú wọn, àti láti pa ara rẹ̀ mọ́ láì lábàwọ́n kúrò ní ayé yìí. Nǹkan tí Jacob ń sọ ní báyìí, nígbà tó sọ pé ìsìn mímọ́, ìsìn mímọ́ yẹn nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n pè ní true religion. True religion. Mo mọ̀ pé ọ̀rọ̀ tá a bá sọ pé ẹ̀sìn tàbí ìsìn, ó máa ń jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ onígbàgbọ́ ò fẹ́ràn. Wọ́n á ní Christianity is not a religion, it's a relationship with God, it's life with God. Wọ́n sá máa sọ oríṣiríṣi òyìnbó rẹpẹtẹ sílẹ̀ báyẹn. Ṣùgbọ́n ẹ̀sìn, ẹ má jẹ́ kí ọ̀rọ̀ yẹn ó kó jẹ́ ọ̀rọ̀ tó yẹ pé a fẹ́ràn. Nǹkan tí ẹ̀sìn túmọ̀ sí òun ni wípé nǹkan téèyàn ń bọ tàbí nǹkan téèyàn ń sìn. Ìyẹn ni pé nǹkan tó yẹ pé èèyàn fara ẹ̀ jìn fún. Nítorí náà nínú ìbáṣepọ̀ wa pẹ̀lú Ọlọ́run, à ń sin Ọlọ́run ni à ń fara wa jìn fún Ọlọ́run. Nǹkan tó ń pè ní ẹ̀sìn tàbí religion yẹn, mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ò fẹ́ràn ọ̀rọ̀ yẹn, ṣùgbọ́n nǹkan tó ń pè bẹ́ẹ̀ nìyẹn. Nítorí náà nínú ìgbàgbọ́ wa pẹ̀lú Ọlọ́run, ẹ̀sìn, ìsìn ni. Ìyẹn ni wípé à ń fara wa jìn fún Ọlọ́run. Jacob wa ń sọ fún wa báyìí pé ó ní ìsìn mímọ́ tí ó jẹ́ ìtẹ̀wọ́gbà. Ìyẹn ni wípé tá a bá ń sin Ọlọ́run, báwo ni ìsìn tá à ń sin Ọlọ́run yẹn, báwo ni ó ṣe lè jẹ́ ìtẹ̀wọ́gbà níwájú Ọlọ́run? Ó sọ fún wa, ó ní wípé èyí ni láti máa bójútó Àwọn aláìní baba. Àwọn aláìní baba jẹ́ nǹkan tó fi ṣàpẹẹrẹ àwọn tí ò ní, nítorí pé baba ló máa ń pèsè fún ìdílé. Ó wá sọ pé àwọn aláìní baba yẹn ni pé àwọn tó jẹ́ pé wọn ò ní, wọ́n ṣe aláìní, àti àwọn opó nínú ìpọ́njú wọn, àti láti pa ara rẹ̀ mọ́ láìlábà wọn. Nítorí náà, ní ṣíṣe ìtọ́jú àwọn ènìyàn, ó ní nǹkan tí Ọlọ́run lọ́wọ́ sí gẹ́gẹ́ bí ìsìn mímọ́. Nǹkan tí Jacob ń sọ fún wa nìyẹn. Tá bá wo ìwé wa, ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, a sọ wípé bó ṣe ṣe pàtàkì tó láti máa gbàdúrà fún ẹni tó bá wà nínú ìṣòro kan tàbí òmíràn, kò dí àwọn nǹkan tí a ní láti ṣe fún ẹni náà nípa ti ara lọ́wọ́. Mo mọ̀ kí ọ̀pọ̀lọpọ̀ ńgbà míì wà tó yẹ pé a lè gbàdúrà fún àwọn tó bá wà ní ìṣòro, a lè gbàdúrà fún àwọn tó bá yẹ pé wọn ò ní àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run kọ́ wa ò ní wípé kò ń ṣe ká dẹ́kun lórí àdúrà nìkan. Tá a bá ní nǹkan tá a lè ṣe láti ràn wọ́n lọ́wọ́ nípa ti ara, ẹ jẹ́ á ṣe é. Nǹkan tọ́lọ́run tẹ́wọ́ gbà ní. Ẹ jẹ́ á wo ìwé Jòhánù kìíní, ibẹ̀ ni máa parí ẹ̀kọ́ tòní sí. Ìwé Jòhánù kìíní orí 3, tá bá wo ẹsẹ̀ 17, ó ní ṣùgbọ́n ẹni tí ó bá ní ohun ìní ayé yìí, tí ó sì rí arákùnrin rẹ̀ tí í ṣe aláìní, tí ó sì sé ilẹ̀kùn ìyọ́nú rẹ̀ mọ́, báwo ni ìfẹ́ Ọlọ́run ti ń gbé inú rẹ̀? Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe jẹ́ kí a fi ọ̀rọ̀ tàbí ahọ́n fẹ́ràn, bí kò ṣe nínú ìṣe àti ní òtítọ́. Ó ní pé ẹni tó bá jẹ́ wípé ó rí arákùnrin rẹ̀ tó wà nínú àìní, tí wọ́n sì ní nǹkan yẹn, torí pé nǹkan tí ẹsẹ̀ yẹn sọ nìyẹn. Ó ní pé ṣùgbọ́n ẹni tí ó bá ní ohun ìní ayé, ìyẹn ni pé tó bá ní nǹkan tí arákùnrin rẹ̀ yẹn ṣe aláìní, ó ní pé tó bá wá ti ilẹ̀kùn ìyọ́nú rẹ̀, ìyẹn ni pé tó ò fi àánú àti ìyọ́nú, tó ò fi ara rẹ̀ sí ipò ẹni yẹn, ó ní pé báwo ló ṣe lè sọ pé ìfẹ́ Ọlọ́run ń gbé inú rẹ̀? Ó wá sọ wípé ó ní ẹ̀yin ọmọ mi, ẹ má sì jẹ́ kí a fi ahọ́n, ìyẹn ni pé ẹ má sì jẹ́ kí ìfẹ́ wa kó jẹ́ ẹnu lásán, ká má ṣàgàbàgebè. Ìyẹn ni wípé tá a bá sílẹ̀, tá a bá sé ilẹ̀kùn ìyọ́nú, tá a ṣí ilẹ̀kùn ìyọ́nú fún ẹni yẹn, kí ni nǹkan tá a ṣe? A jẹ́ wípé ìgbàgbọ́ wa ìgbàgbọ́ ẹnu lásán ni, àgàbàgebè nìyẹn. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Jésù ni Olúwa. Àmín.
Láti gbọ́ àwọn ẹ̀kọ́ wa tàbí ra ìwé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́, ẹ kàn sí wa lórí aago 09037502801, 09037502801, tàbí kí ẹ yọjú sí olú ilé-iṣẹ́ wa ní nọ́mbà 5 Charity Road, opposite UBA Bank, Abúlé Ẹ̀gbá, Lagos, tàbí kí ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́bíbélì@gmail.com.